Àwọn tí mo gbalé lọ́wọ́ wọn, Tenant ni mo jẹ́ lé wọn.
Àwọn tẹ́ gbalé lọ́wọ́.
Ìgbà yẹn náà mo ti mọ ọmọ inú ilé la jọ ń gbé. Èyí tó sọ pé òun gbalé síbi ibi tó gbalé sí, ẹni kó mú i débẹ̀. Ibi tó ní ṣọ́ọ̀bù, ẹni kó mú i débẹ̀. So ìyẹn ọ̀kan.
Orúkọ yín, sir?
Tóbi Adébísí.
Ẹ bá ń gbò.
Kí lẹ pé?
Tóbi Adébísí.
Ẹ tó bí ọmọ ọdún mélòó, sir?
26.
Iṣẹ́ wo lẹ ń ṣe?
Barbing.
Àdúgbò wo lẹ ti ń ṣiṣẹ́ barbing?
Mo ń ṣe stylist, but mi ì ṣe mọ́. Kí ni mo ti gbé ṣe tẹ́lẹ̀? Complex lọ́nà New Market.
Ní ìlú wo?
Níjẹ̀bú-Òde.
Kí ló ṣẹlẹ̀? Kí ló gbé yín débì?
Mo gbọ́ ìgbà tí mo lọ sọ́dọ̀ mummy mi ni mo gbọ́ tó sọ fún mi pé wọ́n rí pé ìdí ọmọ yẹn ń wet.
Ọmọ wo nìyẹn?
Ọmọ Ọmọbìnrin.
Ọmọbìnrin yẹn? Ok, ọmọbìnrin yẹn á tó bí ọmọ ọdún mélòó báyìí?
7 years.
Ok.
Wọ́n rí pé ó ń wet ní school, pé wọ́n ní láti béèrè lọ́wọ́ ẹ̀. Wọ́n wá ní pé káwọn tíṣà wọ́n bí àwọn tíṣà lọ wọ́n wá, wọ́n ṣà ní pé wọ́n yàn méjì wá pé kó wá wo daddy ẹ̀ lọ sí ilé lọ́jọ́ yẹn. Ìgbà tẹ́mi máa dé ni mo wá gbọ́, àbúrò mi náà wá sọ pé school kan náà ni wọn àtàbúrò mi jọ ń lọ. Wọ́n wá, mo wá gbọ́ pé à, nǹkan báyìí kò yẹ kó máa lọ ṣẹlẹ̀ nínú ilé, pé à, ó ti ṣe kíní jù.
Báwo lẹ̀yin ṣe jẹ́ sí ọmọ tí wọ́n sọ pé kíní máa ń yọ lára ẹ̀yẹn?
Tenant ni ó jẹ́ sí wa.
Ok, ta ló ní ilé yẹn gangan tí gbogbo yín? Stepfather tí ẹ ló ní ilé, àwọn wá yálé gbé ni àbí?
Mo gbé
Ok, ẹ̀yà.
Mo yẹ wá gbọ́ ọ̀rọ̀ ẹ̀, kí tó gbé ìgbésẹ̀ kankan, mo kọ́kọ́ pe ọ̀rẹ́ mi ọlọ́pàá. Ìyẹn ń ṣiṣẹ́ ní Ọbalẹ́ndé. Mo ṣe wá, mo wá pè yẹn wá ní pé kí n lọ confirm ká tó gbé ẹni pé ká tó gbé Mo kò sọ oníkọ̀ ní pé ká lọ confirm ní hospital.
Ló ti ní kẹ́ confirm?
Mo wá lọ sí Olúọlá Hospital pẹ̀lú mummy mi. A wá béèrè lọ doctor, doctor ṣáà check, wọ́n wá ní pé lóòótọ́ ni, pé anything tá a bá need látọwọ́ wọn pé ká wá. But ìgbà tí mo wá pè ìyá wa wá arrest wọn, torí pé tá a bá fi ọmọ yẹn lẹ̀ ní ọjọ́ yẹn, tó bá lọlé, ó máa lọ sọ fún daddy ẹ̀ pé ibi báyìí, ó dẹ̀ lè sá lọ. Mi ì dẹ̀ fẹ́ nǹkan tẹ́ àánú ọmọ yẹn ṣe
Ẹni náà kò yé mi, ṣé ìwádìí jẹ́ kó yé wa pé bàbá ẹ̀ ló ń penetrate ni àbí báwo?
Ọmọ yẹn sọ.
Pé bàbá òun.
Bàbá òun ló ń bá òun sùn. Ó sọ láti jọ ìgbà táwọn bọ̀ láti inú mọ́tò ń sìn pé à ń bọ̀ mi báyìí, lọmọ yẹn change ọ̀rọ̀ láì pé bàbá ẹ̀ dẹ̀ ti sọ pé orúkọ mi kó máa dá.
Ọmọ yóò tó ọmọ ọdún mélòó?
7 years. Bàbá ẹ̀ ṣe ìgbà táwọn bọ̀ nínú mọ́tò ń sìn lọmọ yẹn ṣẹ̀ṣẹ̀ ń change ọ̀rọ̀.
Níbo lẹ̀yin ń gbé?
Ìjagun Road.
Ìjagun Road. Ṣé inú ilé kan náà lẹ́yìn àti lẹ́yìn àti àwọn ọmọ yẹn ń gbé ni?
No, ọ̀dọ̀ àwọn mummy mi nísàlẹ̀.
Làwọn ọmọ yẹn ń gbé?
Àwọn mummy mi ń gbé lókè.
Ok, now, ṣẹ́yìn máa ń lọ sílé àwọn mummy yín yẹn?
Bẹ́ẹ̀ ni, máa ń lọ bẹ̀ lẹ́ẹ̀kan. Ọjọ́ tí mo lọ, ọjọ́ Friday tí mo lọ bẹ̀ náà ni mo gbọ́rọ̀ ẹ̀, ni mo gbé ìgbésẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀.
Ọ̀rẹ́ yín wo lẹ pè wípé?
Ridwan, Ridwan lórúkọ ẹ̀.
Ṣé Ridwan yẹn bo ló wà báyìí?
Ó wà l'Àbújá, ó ti fẹ́ kọ́ sí mọ̀kú.
Ok, so òun ló sọ pé kẹ́ ẹ kọ́kọ́ lọ ṣe findings náà. After tẹ́ wá ṣe findings tán, tọmọ yẹn declare pé bàbá òun ló ń penetrate. Nísìnyí gbà tẹ́ wá ń bọ̀ nílé ẹran, ọmọ yẹn wá sọ pé ẹ̀yìn rẹ̀ ń penetrate.
Ìgbà tá a dé bíbá yẹn sì lọ́mọ yẹn sọ pé èmi ni mò ń ṣe.
Lẹ penetrate. Ok, so bàbá ọmọ yẹn dà?
Bàbá ẹ̀.
Bàbá ẹ̀ lélẹ̀. Ok. Iléeṣẹ́ ọlọ́pàá. Ok, ìjọ́ òun lè lọ sọ fún iléeṣẹ́ ọlọ́pàá?
Friday.
Friday wo?
Friday.
Tó sì kọjá ilé.
Ẹ̀.
Ẹ̀ẹ́n. Ìgbà tẹ́ wá sọ fún wọn, kí ni ọlọ́pàá sọ?
Wọ́n ní ká lọ confirm pé àwọn kì í lo private hospital, pé general ló máa. A dẹ̀ lọ síbẹ̀, a dẹ̀ ṣe gbogbo preparation tó yẹ ká ṣe, a sort everything. Ìgbà tó dẹ̀ máa di àná lọ nípa máa gbé wọn wá sábẹ́òkúta. Mi ì lówó lọ́wọ́ nípa máa ra epo gan ṣe gbogbo ẹ̀. Mo ní láti yáwó láti fi ra epo pé ká gbé wọn wá síbí báyìí. Ìgbà táwọn bọ̀ ni bàbá ti ń sọ fún ọmọ pé kó máa dárúkọ bùdá Tóbi, bùdá Tóbi.
Àṣé ẹ jẹ́ ká sọ.
Tọ́mọ Ẹgbẹ́ wọn ni mo wà lẹ́yìn, tọmọ wà ní àárín ní tó gbé dání.
Àwọn olówó pẹ̀lú.
Ta ló gbọ́ ọmọ dání?
Àwọn tó wà, àwọn ọlọ́pàá tó wà lọ.
Ta ló gbọ́ ọmọ dání?
Láàárín wọn ló jókòó sí, láàárín ọlọ́pàá pẹ̀lú mummy mi.
Ta ni mummy yín?
Mummy mi.
Ok.
Ẹ nà ṣèbí mi wà ń bẹ̀. Lọ padà ọgbà tó wà lọ padà gbé ọmọ yẹn síwájú.
Ok, thank you.
Samuel Adémọ́lá Ìdòwú.
Iṣẹ́ wo lẹ ń ṣe?
I'm a contractor. Iṣẹ́ bricklayer, carpentry, tiling. Iṣẹ́ tí mo máa ń gbà jù nìyẹn.
Ẹ tó bí ọmọ ọdún mélòó báyìí?
66 ní máa pé tó bá di August 17. I was born 1957.
Kí ló ṣẹlẹ̀? Kí ló gbé dé Eléwéẹran?
Ohun tó ṣẹlẹ̀ ní tí mi ò mọ̀ ni. Tóbi pẹ̀lú ìyá ẹ̀ náà lọ náà wọnú yàrá wa. Wọ́n dẹ̀ lé ọmọ ẹ̀ lápá mú. Mo ṣe sùn rèé torí mi ìgbádùn bẹ́ẹ̀ ṣe ń wò mí.
Mo sùn sórí bẹ́ẹ̀dì ni, ọmọ yẹn dẹ̀ sùn sílẹ̀ lẹ̀, òjò ń rọ̀ lọ́wọ́. Ṣé ń gbọ́ mi?
Àgbọ́yé, àgbọ́yé, tẹ̀síwájú torí tí ń laṣọ wà mí.
Ìyá yìí ló kọ́kọ́ wá. Ìgbà tó dé, ó mú ọmọ yìí lápá, àwọn fẹ́ mú. Ó ní ọpẹ́ dà? Mo níta nìyẹn? Ó lóun ni. Ah, ó sùn lọ́wọ́. Ó wá ní, ah, mo ní kí n má worry. Ó lóun máa padà wá. Kò wá padà wá. In the next 30 minutes tó máa padà wá, ọmọ ẹ̀ yìí ló padà wá. Ìyẹn Tóbi. Ṣé ń gbọ́ mi?
Àgbọ́yé.
Tí máa rí Tóbi, Tóbi kankanlẹ̀kùn ní kókókó. Ta nìyẹn o? Ọwọ́ kan tó kanlẹ̀kùn báyìí, ìyàlẹ́nu ló jẹ́ fún mi.
Ìbéèrè kan rèé, bàbá.
Ẹni sùúrù, ó ṣe mú ọmọ lápá nìyẹn.
Gbogbo nǹkan ló nígbà tí àkókò, ẹ ṣe sùúrù. Gbogbo nǹkan ló nígbà tí àkókò. Ìbéèrè tí mo fẹ́ béèrè yìí, bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́ ni mo fẹ́ gbọ́. Wọ́n ní ẹ̀ ń bá ọmọ yín láṣepọ̀.
Kò jọ rí mi, ṣe rí ìgbésí ayé mi. Kò jọ.
Ìyá ọmọ yín kọ́, bo ló wà?
Ó ti kọ̀ wọ́n, ó dà wọ́n lẹ̀, ó lọ ni. Àwọn ọmọ méjì ló bí fún mi, kejì ẹ̀.
Nọ́mbà, ẹ má fi ojú ọmọ yẹn wọ́n, dákun. Ẹ nọ́mbà kí lọmọ eléyìí jẹ́? Ṣóun làkọ́kọ́ àbí kejì?
Ṣé náà àwọn ọmọ tèmi?
Bẹ́ẹ̀ni.
Tàbí tí ìyá ẹ̀ bí?
No, ní àwọn ọmọ, òkè bí ẹ náà ọmọ yìí tàbí sí ìyá ẹbí.
Tí ìyá ẹ̀ bí, àwọn méjì ni, eléyìí làkọ́bí.
So nínú àwọn ọmọ tí ń kọ́?
Nínú àwọn ọmọ mi, ò náà la lè pín second born sí. Wọ́n ní ojú ọmọ pọ́n mi, mo ládìkú ọmọ.
Wọ́n ní wọn bá bàbá yìí.
Àwọn tí mo gbalé lọ́wọ́ wọn, Tenant ni mo jẹ́ lé wọn.
Àwọn tẹ́ gbalé lọ́wọ́.
Ìgbà yẹn náà mo ti mọ ọmọ inú ilé la jọ ń gbé. Èyí tó sọ pé òun gbalé síbi ibi tó gbalé sí, ẹni kó mú yín débẹ̀. Ibi tó ní ṣọ́ọ̀bù, ẹni kó mú yín débẹ̀. So ìyẹn ọ̀kan. Ká má sábọ̀rọ̀ gùn. Ó ṣe di pé mi ò mọ̀ ṣe mọ́. Ó wá di December, ó wá lò lọ sọ́dọ̀ ọmọ ẹ̀ lẹ́kọ̀ọ́. Wọ́n ní kí ló dé tẹ̀ mọ́ ọmọ mi lọ? Ẹ lọ́wọ́ pẹ̀lú aláàjì nílé. Ṣẹ́rẹ́ aláàjì yẹn kò lè rìn. Ọmọ mi ló ń bá gbégbẹ́, ló ń bá gbé tọ̀. Ṣé ń gbọ́rọ̀ mi?
Bẹ́ẹ̀.
Sọ ìgbà tí wọ́n dé látẹ̀kọ́ tí mo wá wá ní January, wọ́n wá ń send owó sí wọn. Oní POS yẹn, evidence ni ó wà ń bẹ̀. Wọ́n sọ fún ọmọ lọ́mọ mi wá pè mí, oní daddy mi, ó ní ẹ̀, ó ní strength tán fóun ó ti pọ̀ jù.
Stress lẹ fẹ́ sọ.
Stress ó ní ti pọ̀ jù.
Wàhálà.
Ó lóun ló máa gbégbé aláàjì lọ dànù nísàlẹ̀.
Ọmọ ọdún mélòó ni?
Ọmọ ọdún 7 ló wà ń gbà yẹn.
Ọmọ ọdún mélòó ni báyìí?
It's not 7 years and 6 months.
Ó yá.
Tó bá di on the 7 16 ló máa pé. So ó lóun gbé lọ́dọ̀ àwọn màmá yìí mọ́. Ah, èmi náà wá múra, Ọlọ́run máa jà pòfo. Mo kàn wà lẹ́kọ̀ọ́ ni, mo kàn ń ṣiṣẹ́ ní mi ìrówó. Ó wá di pé Easter kún kan bíi ijọ́ 4 ìgbà tí mi rí nǹkan kan. Generator tí mo gbé lọ, ṣé ń gbọ́? Generator tí mo gbé lọ wípé mo fẹ́ máa fi charge fóònù estate yẹn, mo ta generator yẹn mọ́ bẹ́ẹ̀. Kí ni charger yẹn, 30 point yẹn, ìyẹn nìkan ni mo gbé bọ̀ wálé.
Kí ló wá ṣẹlẹ̀ gangan tí ẹ fi wà nílé iṣẹ́ ọlọ́pàá?
N tó yà mí lẹ́nu pé dídé tí mo wá dé, ọmọ Ọpẹ́yẹmí ó lóun ò gbé lọ́dọ̀ wọn mọ́, ó wá lọ gbé báàgì ẹ̀ wá.
Sọ́dọ̀ tí yín gẹ́gẹ́ bí bàbá.
Gẹ́gẹ́ bí bàbá àdẹ̀jọ́ ń gbé pọ̀ tẹ́lẹ̀ ni. Ìgbà tó gbé lọ́dọ̀ yín fóṣù 5, ẹ̀yẹ lábẹ́wò, ẹ̀rẹ́ jẹ́ ẹ̀rọ mira. Ṣé ń gbọ́ mi? Mo dẹ̀ ṣàkíyèsí kinní kan lára ọmọ mi nígbà tí mo dé ní April yẹn tó kù bíjọ́ mélòó kan, ọmọ yìí ò rí báyìí tẹ́lẹ̀.
Kí lẹ ṣàkíyèsí, bàbá?
Ní mo ṣàkíyèsí ni pé ọmọ mi rù sí.
Ó rù.
Ó rù sí.
Ẹ dẹ̀ lérò pé bóyá torí wàhálà tí ó ló pọ̀ jù fóun, bóyá ṣe ilé ló jẹ́ ó rù?
Á dá fún alábíàmọ, ìyẹn ọ̀kan.
Èwo wá ní kejì?
Sọ́ọ̀mù yẹn sì.
Èkejì ńkọ́?
Ẹlẹ́ẹ̀kejì, mi ìró kan sọ́ọ̀mù yẹn sì, ìrònú ti pọ̀jù fẹ́mi bàbá. Ẹlẹ́ẹ̀kejì ni pé bóyá kì í jẹun tó lásìkò.
Bàbá, báwo ni wọ́n ṣe parọ́ mọ́ yín?
Bẹ́ẹ̀ ṣe fún lóúnjẹ.
Báwo lọ́rọ̀ pé ẹ bá
A ní wọ́n ṣe parọ́ mọ́ mi rèé. Inú ilé ni mo wà. Ẹ bá mi máa ka ẹ̀yin jàmọ́. Mo wà nínú ilé ní April, ẹ involve mi. Mo wà nínú ilé ní May, Ẹ pè mí kẹ́ ní nǹkan ṣẹlẹ̀. Ó di June, ẹ pè mí. Ó sì wá di July jẹrin àbí jarun yìí, níjọ́ Friday. Mo kàn déédéé sùn ni. Mo ṣe máa sùn tí mo tà kàkàrí. Ìyá yìí ló kọ́kọ́ wọlé. Ó ní ọpẹ́ dà? Mo lọ́pẹ́ nìyẹn ló sùn kalẹ̀ ńbẹ̀ yẹn. Ó ní òkè, ó lóun máa padà wá. Ìyá yìí ò padà wá. Ó tó 30 minutes to after that time, ọmọ yìí ni mo rí. Ó ṣe lé ọmọ mi lápá mú nìyẹn around after 5.
Báwo ni arákùnrin tí ẹ̀ ń sọ yìí ṣe jẹ́ sí?
Ọmọ ìyá yìí ni.
Wọ́n jẹ́ ọmọ landlord àbí?
Ìyá yìí ni, ọmọ ìyá yìí ni. Ìyá yìí dẹ̀ ṣẹ̀ṣẹ̀ fẹ́ landlord about 4 years ago ni. Ṣé ń gbọ́rọ̀ mi sí? Ọmọ yìí dẹ̀ rí, ó lòun ní bábì àbí bẹ́ẹ̀ kọ́, ṣùgbọ́n majority of the boys in that my environment, they know him as yahoo boy. Ó ní guy name sọ́ọ̀ mi sì.
Daddy.
Excuse me.
Ẹ dúró.
Ẹbẹ́ nìkan ló ń béèrè ìbéèrè lọ́wọ́ mi.
Ẹ ṣe sùúrù, ẹ ń waste time tiwa. Nǹkan tá a bèrè ní ká ẹ dá wa lóhùn. Báwo ni wọ́n ṣe accuse yín? This is what we want to hear from you.
A ní mo sùn.
Ẹ gbà tẹ́ sùn.
Ẹ mú ọmọ, ẹ dẹ̀ mọ́ ọmọ jáde.
Ẹni ló wọlé bí tẹ́ mọ̀rọ̀ dé ni ẹ gbọ́dọ̀ wọlé. Ẹ̀hẹ́n, ìgbà tó wọlé, kí ló
Ẹ dẹ̀ mọ́ ọmọ jáde. Ẹni tó wá mọ́ ọmọ jáde rèé.
Òkè, lẹ́yìn yẹn, kí ló wá ṣẹlẹ̀?
Tí nǹkan dédé máa padà rí ilẹ̀ bá lọ mọ́ ọlọ́pàá kan dé. Very young boy. Ìgbà tí mo mọ ọlọ́pàá yẹn dé, mo pẹ̀lú ọlọ́pàá yẹn tún chat lórí fóònù.
Ok, kí ló wá lẹ́ ṣe?
Ní ọlọ́pàá yẹn orí mi tí mo wà nínú ilé, mò ń mu tíì lọ́wọ́. Ọlọ́pàá yẹn bá rí mi tí mò ń jẹun lọ́wọ́.
Kí wàá náà ni?
Kí náà lẹ̀ ṣe?
Wọ́n ní wọ́n ń pè mí ní police station, wọ́n sọ pé mo ṣe nǹkan kan.
Ok, gbàtà wá dé police station, kí ló sọ fún yín kó ṣẹlẹ̀?
Wọ́n ti sọ̀rọ̀, ọlọ́pàá kọ́ ló sọ̀rọ̀.
Ta ló wá sọ̀rọ̀?
Àwọn náà sọ̀rọ̀ ní police station.
Kí ni wọ́n sọ?
Pé?
Wọ́n ní àwọn làwọn mú bàbá ẹ̀ wá in respect of pé ó ń bá ọmọ ẹ̀ sùn.
Ok, so kí lọ́lọ́pàá wá béèrè lọ́wọ́ yìí gbà tí wọ́n dẹ̀ fẹ́ allegation
They ask me normally. That mama, which is assistant commissioner of police or so her rank. Sọ mi sìn, ó dẹ̀ bí mi léèrè. Ó ní ṣé mo máa ń pẹ́? Mo ní mi máa ń pẹ́, bàbá. Ó dẹ̀ ní kí n go down. Ó ní ká mú mi lọ ná fún detention. Ó ní tó bá dẹ̀yìn ọ̀sẹ̀, ó ní wọ́n máa interrogate mi.
Kódà.
Bàbá, láàárín ẹ̀yin àti ọmọ yín, ọmọ ọdún 7 tá à ń sọ yìí, kí ló ṣẹlẹ̀?
Bàbá, àyà mi ò ṣe nǹkan kan.
Ní tilẹ̀ ń tọ́lọ́run.
Mi ṣe kankan rí.
Ọ̀rọ̀ tán wá ní ẹ̀ ń bọ́mọ yín sọ nínú mọ́tò.
Kò jọ ẹ mọ́ ti rárá wọn ni mi ò ṣe kékeré.
Ẹ̀yin àtìyàwó yín tẹ́lẹ̀, kí ló nǹkan tó ṣẹlẹ̀?
Kí ló ṣe ìyá ọmọ yìí tí ò fi sí lọ́dọ̀ yìí?
Mi ò sábà ẹni sùúrù, ẹ jẹ́ ṣàlàyé. Mi ò sábà ń bóbìnrin sùn mọ́. Ọmọdé dẹ̀ níyà wọn. Tẹ́ bá rí ìyá wọn gan, á yà yín lẹ́nu pé irú mi sí ìyá wọn. Sọ mi sì ó kéré ní stature ló ọmọ ìmú stature ìyá ẹ̀. Ṣé ń gbọ́ mi? Mi ò sábà ń bóbìnrin sùn. Mo rí ìyá
Kí ló fà á?
Kí ló nígbà tó lọ?
Àní mo rí pẹ̀lọ́kùnrin tọkùnrin ń bá sùn.
Nínú ilé yín?
Nínú ilé.
Alẹ́ ní pẹ̀lú ọkùnrin.
Ìyàwó ìyá wọn.
Òkè lẹ́fí lè dànù.
Mi tiẹ̀ wá lé òun gan ló sá fúnra rẹ̀.
Ṣé ẹ fún wa ní nọ́mbà ìyá wọn ká pè?
Kò sí nọ́mbà lọ́wọ́ mi, kò ní fóònù kó tó lọ.
Ibo ló ń gbé sí?
Thank you. Ìrànlọ́wọ́ yìí ni mo fẹ́ jẹ́ kẹ́ ẹ ṣe fún mi. Kọ́ anything tó lè end up, mo fẹ́ kí ọmọ yìí kó padà sọ́dọ̀ ìyá wọn, ṣùgbọ́n máa rí ìyá wọn.
Kí lorúkọ ìyá wọn?
Kí lorúkọ ìyá ẹ̀?
Rachel.
Rachel kí ni?
Rachel kí ni?
Rachel Adémọ́lá.
Ah, ibo lẹ ń gbé ẹ̀yin gangan? Ibo lẹ ń gbé?
Sẹ́mi ilé wọn ni mò ń gbé.
Ẹ, Níbo nílé wọn?
Mo bọ́rọ̀ dé.
Nílùú wo?
Nílùú wo?
Níjẹ̀bú Òde.
Mo bọ́rọ̀ dé níjẹ̀bú Òde.
Of the young girl that was abused. And Oluwatobi Adebisi male, who happens to be a neighbor of the father, living in the same premises with the father of the abused girl. Location, Ijagun, Ijebu-Ode. Remarks: the above randy father and his neighbor have been having unlawful carnal knowledge of the 7-year-old girl. She has been referred for counseling and emotional therapy. The case has been transferred to CCID for discreet investigation and prosecution. Yet we recorded arrest of another cultist. Date of incident. Okekeda, Okekede.
Samson.
Èmi máa pàṣẹ fún ìjọba.
Torí ìjọba bẹ̀rẹ̀ àbọ̀ pọ̀tẹ́lómi expect ní pé èmi ti gbé kíní báyìí lọ fi pa àbí kí fi operate pé fẹ́ fi jalè, kò possible. Tó ẹ̀mí bí mo lè fọwọ́ mi ẹ̀dá mi ẹ̀dá ọmọ ènìyàn bíi tèmi kí wàá pa pé tó yóò ṣe another runs. Mo wá sọ pé ìwọ fáyẹn tó pa yẹn tọ́lọ́ bá fún ẹ ní bóyá 150 years kò lò lé ayé o ní tó bẹ̀. Ó lè jẹ́ kú mọ́tò lásán lásán ló máa gbá ẹ̀ ló máa kú dànù ní age of 30 years.
Kí lorúkọ ẹ lẹ́ẹ̀kan sí i?
Sàká Ọláwálé lórúkọ mi sà.
Sàká
Kí làwọn èèyàn mú ẹ sí?
Ẹ?
AKA what?
Wálé ni mo jẹ́, mo ní kankan bí abẹ́kẹ́ anything. Orúkọ mi normal orúkọ tó sọ mí láti súná mi Wálé. Wọ́n á purọ́ fún wọn.
Ṣé eléyìí tún bára ẹ? Ẹ jọ̀ọ́, ṣé mo lè lift ẹ fún wọn? Ẹ fílẹ̀ sí tó wà. Eléyìí gan ó burú bí o.
Ìmọ́lẹ̀ Ayọ̀ lórúkọ mi.
Mi ì gbọ́ dáadáa o.
Ìmọ́lẹ̀ Ayọ̀ Abíọ́dún lórúkọ mi.
Ìmọ́lẹ̀ Ayọ̀ Abíọ́dún.
Bẹ́ẹ̀.
Ọmọ bo ni yín?
Ọmọ Abẹ́òkúta ni mí.
Apá abo lábẹ́òkúta?
Ìlúgùn, Abẹ́òkúta.
Ìlúgùn. How old are you?
24.
Eh?
24.
24. Ìyàwó yín ńkọ́?
Mi ti marry.
Ẹ ti marry? Ẹ ti bímọ tẹ́lẹ̀ ṣá?
Mi ti bímọ.
Ẹ̀ẹ́n, iṣẹ́ wo lẹ ń ṣe?
Student ni mi, but mo kọ́ṣẹ́ Aluminium.
Ọmọ school bo?
DS Adégbènrò.
DS Adégbènrò, ibo nìyẹn wà?
Ìtorí.
Ìtorí. Ẹ̀ ń kọ́ṣẹ́ alumílíọ̀n?
Mo ti kọ́ṣẹ́ aluminium.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀. So iṣẹ́ wo lẹ ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí?
Ní mi ṣiṣẹ́.
Ẹ ṣe kọ̀ọ̀kan. Iṣẹ́ alumílíọ̀n tẹ́ kọ́ tẹ́lẹ̀, kí ló ṣẹlẹ̀ tẹ́ ẹ ṣe?
Mi ò mọ ìgbà tí mo wà ní Abẹ́òkúta. So ẹni tí ó ṣe mí sí ẹyẹ, ó máa ń bá mi fa wàhálà, ó máa ń threaten mi kó tó ṣe mí náà. Nígbà tó dẹ̀ ṣe mí tán, mo wá sá lọ sí kíní Ṣàngó. So fún ara mi mo fi lọ sí ibi tí mo ti kọ́ṣẹ́ yẹn.
Alumílíọ̀n yẹn.
Bẹ́ẹ̀ ni, ìgbà tí mo wá rí pé ẹni yẹn ti kú, so padà kú ní 2020. So time yẹn mo wá fi padà wá sí Abẹ́òkúta.
Abẹ́òkúta. Ó yá nísàn, kí ló ṣẹlẹ̀ tẹ́ fi délé Eléwéran?
Mo wà ní October last year nínú àwọn pass out students school wa. So ìgbà tó ń padà sí ilé, ó wá pè mí, wá ní kí n pàdé òun ní pápá. Bó ṣe wá ní kí n pàdé òun pápá, ó wá ní pé kí n gbà kí n bóun tọ́jú ẹ̀, pé bóyá ìgbà tó ń bá wá. And ó ṣe gbé fún mi, àyà mi já pé ah, mi ì lè gbé nǹkan báyìí dání bò kò ṣe é. Ó ní pé ṣé kóun wá Ó gbé ìbọn fún mi.
Kí ni nǹkan tó gbé fún yẹn gangan? Ìbọn lẹ́nu mélòó?
Méjì.
Ok, tẹ̀síwájú.
So bó ṣe wá ní pé ah, mo ṣe wá ní ah, pẹ̀lú báàgì yìí náà ló ṣe gbé fún mi. Mo wá ọ̀dọ̀ òun dẹ̀ ni mo squat sí ní.
Ọ̀dọ̀ ta ni?
Ọ̀dọ̀ ọ̀rẹ́ mi ni mo squat sí.
Kí lorúkọ ọ̀rẹ́ yìí yẹn?
Nurudeen Ayọ̀dèjì.
Ó yá, tẹ̀síwájú.
Ọ̀dọ̀ ẹ̀ ni mo squat sí ní ìgbà yẹn. So bó ṣe wá gbé fún mi, mo wá pé mi ì lè gbé lọ sí. Ìgbà tí mo wá gba ilé tọ̀dọ̀ tèmi ní December, mo wá pé mi ì lè gbé lọ sí ilé ọ̀dọ̀ mi pé àyà mi já. Mo wá gbé sí inú ibì kan tí òun gan ò mọ̀ nínú ilé wọn.
Ok.
So ìgbà yẹn ni àwọn ọlọ́pàá dẹ̀ mú mi ní Ifọ̀. So bó dẹ̀ ṣe mú mi Ifọ̀ tó ń tọ́ṣọ̀ mi, wọ́n á fi sọ pé ìbọn tó wà lọ́wọ́ ẹnìkan ló gbé e.
Kí ló ṣẹlẹ̀ nífọ̀ yẹn kọ́lọ́pàá tó mú yín?
Wọ́n ní pé ẹ pé wọ́n mú mi, wọ́n wá ní rí, wọ́n wá ní ṣe bí cultist ni mí. Ìgbà tó wá tọ́ṣọ̀ Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀.
Apá àbọ̀nà ti mú yín, nǹkan kan máa ṣẹlẹ̀ ládùúgbò yẹn kan tó mú yín. Ṣé wọ́n lé wá mú yín àbí báwo ló ṣe ṣẹlẹ̀?
Bí hòtẹ́ẹ̀lì tí mo ti fẹ́ lọ róúnjẹ ní ọwọ́ ìrọ̀lẹ́. Mi jáde ní June 12, ó rẹ̀ mí. Mo ṣe lògùn tán, mo wá ní kí n lọ ra bottle water àti oúnjẹ ní hòtẹ́ẹ̀lì tó wà ní ibi ìtòsí ilé mi. Ibẹ̀ ni wọ́n ti dé.
Ok, náà fi wá mú yín yẹn. So ìgbà tó wá interrogate ilẹ̀ fi wá sọ fún wọn pé ìbọn wà ní Abẹ́òkúta o.
No, ní Ifọ̀ pé Bọ̀ kò ṣe èmi ni mo ní o.
Nífọ̀. Ní
Ẹni yẹn kò dẹ̀ sí ní ibí báyìí. So mi dẹ̀ mọ location, student ni student ni èmi náà.
Bọ́ gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, wọ́n ní ìbọn yẹn pé kì í ṣe pé ẹ̀kan gbé sílé, wọ́n lè máa fi ń ṣe àwọn iṣẹ́ yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan tójú bá pa fírí.
Mi fi ṣiṣẹ́ kankan tó kò sí nǹkan kan náà láti ìgbà tó ti gbé fún mi.
Kí ló wá fà á tí ará yín tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn fi wá di èrò bí?
Student school wa náà lòun náà.
Ẹ́?
A jọ ń lọ school ni.
Ẹ jọ ń lọ sí school ni. Ìgbà tọ́lọ́pàá dé, ṣé ilé tí ń lẹ mọ́ ọlọ́pàá lọ nàbí ilé tiẹ̀?
Nígbà tó lọ search ilé mi, wọ́n rí nǹkan kan. Nígbà tó wá tọ́ṣọ̀ mi lánàá, ọ̀dọ̀ tí ilé tí wọ́n ní ó wà, ó dẹ̀ bóun nílé ní time yẹn, ló ṣe mú un lọ.
Ṣé ẹ̀yin ò dẹ̀ sọ fọ́lọ́pàá pé kò mọ ibi tẹ́ ẹ gbé sí, kò mọ kankan pa ẹ̀?
Mo sọ fún àwọn ọlọ́pàá pé kò mọ kankan.
Ẹ́?
Mo sọ fún wọn pé kò mọ kankan.
Sọ ọlọ́pàá ṣáà ní dandan kó sì máa bọ̀ ń bínú àbí?
Nígbà tí wọ́n dẹ̀ tọ́ṣù ẹ̀.
Ẹ́?
Nígbà tó tọ́ṣù ẹ̀ lọ́wọ́ pé same group ni wá.
Pé òun náà belong sí kí lórúkọ ẹ department yẹn, ẹyẹ àbí? Ó dáa. Sorry, let me hear from. Daddy, are you balanced or you move more closer? Kí lorúkọ yín sà?
Nurudeen Ayọ̀dèjì.
Nurudeen Ayọ̀dèjì. Ọmọ ìlú borí apá abúlé Abẹ́òkúta.
Ẹ́?
Adédọ̀tun.
Adédọ̀tun. Báwo ló ṣe ṣẹlẹ̀? Kí ló gbé yín délé ẹran?
One of a sudden, June 12.
June 12 ọdún wo?
June 12, 2023. Around 9:30 p.m. Mo wà ní mo fẹ́ sùn, so I'm planning to go to school the next day, which is Tuesday. So mo kọ, I had a knock at the door. So mom sí mi, wọ́n ṣílẹ̀kùn. But one of a sudden, I just hear, ah, Ìmọ́lẹ̀. Like, what? Mo dẹ̀ wá nílé fẹ́ sùn against, planning against tomorrow, which is Tuesday, going to school. Ah, kí ló ṣẹlẹ̀ tí màá jáde sí ẹ̀hún, tí màá ṣílẹ̀kùn, tí màá bọ́ta sí passage lọ́wọ́, mo kọ̀ rí àwọn ọlọ́pàá with this my friend, because ó ti squat Ìmọ́lẹ̀, ó ti squat ní ọ̀dọ̀ mi then around 2020, came to gain admission, which is 2022.
Ẹ sọ̀rọ̀ sókè.
So meanwhile, mi mọ̀ pé ó wà pẹ̀lú firearm yìí. So ìgbà táwọn ọlọ́pàá yẹn máa fi wọlé straight, ibi tó gbé wọlé kò wọ room mi, but passage, because it is dark, so we have a carton there. So tọ́jú pa máa kó bí bàtà or tí a bá ti wọ̀ bẹ́ẹ̀, a kò máa kó síbẹ̀ sínú carton yẹn. Ibi tí ó kọ̀ lọ straight yẹn, mo máa wò pé kí ló ṣẹlẹ̀, tí kí ló ń tún bẹ́ẹ̀. Along the line, ó gbé báàgì kan jáde níbẹ̀. Ah, mo tún mi pariwo, ah, what happen? Ìmọ́lẹ̀, what happen? Kí ló ṣẹlẹ̀? Báwo ni ó ṣe gbé nǹkan yìí báyìí? But moment yẹn, àwọn ọlọ́pàá ní láti sọ pé kó arrest èmi náà, pé kí èmi náà tẹ̀lé wọn.
So
Ṣé o mọ̀ pé Ìmọ́lẹ̀ ní ìbọn?
I never know for once.
But ẹgbẹ́ kan náà lẹ jọ ń ṣe.
Yes. Meanwhile, yes.
Ẹgbẹ́ kan náà lẹ jọ ń ṣe.
Yes.
Báwo ló ṣe ní mọ̀ pé ìbọn rẹ̀?
Ó squat sí ọ̀dọ̀ mi tẹ́lẹ̀. So ìgbà tó dẹ̀ ti gbalé ẹ̀, sísọ kó gbé lọ síbẹ̀, I don't know until that very night tó sọ pé how come, báwo ni nǹkan ṣe dé báyìí, tó fi di pé à pé òun náà mọ̀ pé kìíní kan, but nǹkan tó ṣe yìí, it's not good. Tó jẹ́ pé o ní ilé tó wá fi.
Ṣé mummy ẹ mọ̀ wípé o wà nínú ẹgbẹ́ òkùnkùn?
No.
Lálẹ́ ẹjọ́ yẹn tí eléyìí sọ fún wọn wípé o mọ̀ nípa ìbọn, ṣùgbọ́n ọmọ ẹgbẹ́ òkùnkùn kan náà nìyí, kí ni mummy ẹ ṣe?
She just shouted at me that what's wrong, pé Larry, kí ló ṣẹlẹ̀?
Ọdún wo ló join ọmọ ẹgbẹ́ òkùnkùn?
It's just 2021 when I went to work at Lagos.
Kí ni rank ẹ̀ ń sìn?
I never had any rank.
Àwọn mélòó ló ti tẹ̀lé wọn lọ ṣe operation?
I never, since then tí wọ́n ti mo lọ ṣiṣẹ́ l'Ékòó ni nígbà yẹn, mo máa ṣe iṣẹ́ engineer. So then Electrical kìíní, so that uncompleted building tá a máa ń sùn sí ní tá a fẹ́ sùn lálẹ́ ni wọ́n kọ́ àwọn kọ́kọ́ dé pé kìíní kan kìíní kan, what's wrong, kí ló ṣẹlẹ̀?
Irú engineer wo?
Even sef gan sef, I lost my phone that very night, so I had to go back home. So then ìgbà yẹn ni mi fi nǹkan fi ṣẹlẹ̀ ní Lagos State, Gbàgádà church.
Ìgbà tí wọ́n ṣe bẹ́ẹ̀ fún tálí wọ́n délé sọ fún pé àmọ́ mi ní níbi tá a lọ báyìí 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 ṣẹlẹ̀.
Mo sọ fún ẹ̀gbọ́n mi.
Ẹ̀gbọ́n ẹ̀ wo, kí lórúkọ ẹ̀?
Lẹ́kan.
Kí ló wá sọ?
Wọ́n sọ pé kí n má láti gbà yẹn ni mi ti lọ sí iṣẹ́ tí wọ́n mi tó I had to plan about my admission again, so ó jẹ́ pé kí mo fi wọ school.
Kí ló fẹ́ kí ìjọba ṣe fún ẹ báyìí?
Ah, this thing, after all, I don't.
Sọ̀rọ̀ sókè o, ìjọba ló ń bá sọ̀rọ̀, èmi kọ́ o.
After all, me, mo, it's not my willingly to do this thing. I'm not me willing láti lọ ṣe so.
Láti lọ ṣe kí ni?
Láti lọ ṣe ẹgbẹ́ yìí. So àti gba ni mo ti cut àwọn anybody.
Then what do you want the government
So I just want to help me out.
Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwọn ìjọba máa ń sọ pé ẹni tó bá mọ̀ pé bóyá òun wà nínú ẹgbẹ́ yẹn tó dẹ̀ fẹ́ jáde, bóyá ó kò mọ̀ọ́mọ̀ láti wọ tó dẹ̀ fẹ́ jáde, kó sọ, wọn á mọ̀ nǹkan. Kí ló dé tí mọ̀ pé ó fẹ́ jáde, kò sọ fún wọn?
Mi ò come across it.
No, ó sọ pé ibi tí wọ́n ti initiate ẹ, ó lọ ṣiṣẹ́ ni.
Yes. Bẹ́ẹ̀ni.
Fine. Ìgbà tó dẹ̀ pé kíní yẹn kò tẹ́ ẹ lọ́rùn mọ́ ṣe ṣe yẹn, kí ló dé tó lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá tó máa sọ pé ìwọ tó wà ń rí ó wà nínú ẹgbẹ́ wa fẹ́ renounce, kí ló dé tó lọ bọ́ ọlọ́pàá?
I had to me to fẹ́ any other state, so that's why I just tell my own brother.
Ó tẹ́ ẹ lọ́rùn ló ṣe dúró ńbẹ̀.
No.
Tí ó bá tẹ́ ẹ lọ́rùn, àwọn máa ń sọ. Ìwọ tó fẹ́ renounce wọn.
Mi ò come across it. I never come across it.
O máa ń gbọ́ rédíò, o máa ń gbọ́ tẹlifíṣàn, o máa ń gbọ́ nǹkan kan.
Mi máa ń wo TV.
Kí ni orúkọ yín? Gbénga kí ni? Ọlágòkè. Ọmọlúbo ní Òkèlè? Ìkẹ́nnẹ́ Rẹ́mọ. Iṣẹ́ wo lẹ ń ṣe?
Márúwá ni mo wà.
Márúwá láti bo síbo?
Láti Kẹ̀nẹ́ sí Ṣàgámù.
Ìkẹ́nnẹ́ sí Ṣàgámù. Ìyàwó yín ńkọ́? Ó wà. Ṣó ṣì wà lọ́dọ̀ ìyá àbò ti lọ? Ọmọ yín ńkọ́? Àwọn ọmọ mélòó lẹ bí? Mélòó lọkùnrin nínú wọn? Méjì. Ọlọ́run á dá wọn sí. Àwọn tiwa náà. Kí ló ṣẹlẹ̀? Kí ló gbé yín débi?
Ọ̀sẹ̀ tó mú mi, ọ̀sẹ̀ yẹn mi ṣiṣẹ́. Ọmọ ẹni tá jọ ń ṣiṣẹ́, tá jọ ń lo márúwá kan náà, ó pè mí pé wọ́n mú márúwá wa ní Express Junction ní Ṣàgámù. As in, mo dẹ̀ wà pẹ̀lú àwọn union tó máa ń ṣiṣẹ́, máa wá já ticket fún mi. Ìgbà tó wá kú, èmi wá mú ẹnìkan sínú ọ̀kadà pé ká jọ dé express yẹn. But on our way going, àwọn ọlọ́pàá wọ́n ṣe stop and search. Mo, èmi tí mo ní any intention about detention or something, mo kàn dúró. Ẹni tó wà lẹ́yìn mi ti sá lọ. Mi tí wọ́n ti ń bá mi jà pé, ah, kíni kan, kíni kan, mi ṣe kankan, wọ́n search gbogbo ara mi, wọ́n rí kankan. But very soon, after like 5 hours, 6 hours, tó máa lọ, tó máa dé, àwọn ọlọ́pàá tó lé yẹn lọ, wọ́n wá gbé ìbọn dé wá ní firearms pé àwọn èmi mo ní kíni kan, mo wá ní kí ṣe mo ní firearms pé wọ́n rí kankan.
Sorry brother, èèyàn mélòó ni ó lọ ń lé lọ?
Ọlọ́kadà àti.
Ta ni ọlọ́kadà yẹn gangan, ṣé ẹ mọ̀ rí?
Haúsá ni, mi mọ̀ rí.
Ọlọ́kadà àti ẹni tẹ́yìn àti ẹ̀jọ́ fẹ́ lọ bá ẹni tí wọ́n mú márúwá. Bóyá mo ń gbọ́.
Ìgbà tó dé arrest wa nílẹ̀ ní bá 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 bá. Mo ní mi mọ̀ nǹkan pé wọ́n ṣáà ti search mi pé mi ò bá nǹkan lára mi, wọ́n wá ní irọ́ ni pé kíni kan. Wọ́n wá transfer wá sí Eléwéẹran.
Ọ̀rọ̀ yẹn ò yé mi dáadáa, kó yé mi. Ìgbà tí wọ́n gbé yín, tí wọ́n dá yín dúró, ọlọ́kadà sá lọ àbí kò sá lọ?
Ó sá lọ.
Ó sá lọ. Ẹni tí ẹ̀yin tó tẹ̀lé ẹ̀yin yẹn náà sá lọ. So ìgbà tí àwọn ọlọ́pàá wá dé padà, ṣé ọlọ́kadà tẹ̀lé wọn dé padà àbí kò tẹ̀lé wọn dé?
Wọn ò mú anybody dé padà.
Nǹkan kí ni wọ́n wá mú dé padà?
Firearms ló mú dé.
Bó ní firearms náà wà? One minute. Double barrel àbí? Àwọn tẹ́ ẹ wá jọ wà lórí ọ̀kadà yẹn ní ìsinyìí, ṣé wọ́n ti rí wọn àbí wọ́n ti rí wọn báyìí? Wọn ò tí rí wọn.
Mi mọ̀ rí ọlọ́kadà jọ gbogbo wa.
No, kò yé mi o. Ṣé mo rò pé sọ pé ìgbà tí wọ́n mú márúwá ti yín, ẹ mú èèyàn kan dání, kẹ́ àtẹni yẹn jọ lọ gba márúwá ni?
Mo pé, ó pé onímárúwá mi pè mí pé ó ti mú márúwá, wọ́n á ní kó dúró síbẹ̀ pé mo ń bọ̀ lẹ́gbẹ̀ẹ́.
Okay.
Àwọn arígun yìí bí ìta ọba yẹn ni mo ti rí ọ̀kadà pé kó help mi.
Ṣọ́kadà yẹn sínú, ṣọ́kadà máa ń gbé èèyàn méjì téèyàn tó ọmọ rí pọ̀ ni?
Irọ́, Haúsá náà méjèèjì.
Ok, àwọn méjèèjì wà lórí ọ̀kadà tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Mo fi join wọn pé kó gbé mi dé Express Junction pé fẹ́ sáré mú márúwá mi tó gbálẹ̀.
Ẹ̀ẹ́n, ṣáwọn ibi tí wọ́n mọ̀ pé wà ń bí? Ṣé ẹ dẹ̀ sure pọ́rọ̀ tẹ́ ń sọ ẹ bẹ́ ṣe sọ ló ṣe rí?
Mo lè sọ fún IPO mi ni mo kọ́ lẹ́nu.
So àwọn ọlọ́kadà, àwọn Haúsá yẹn, Haúsá ni wọ́n, ẹ̀yin ò mọ̀ wọ́n. Ẹ̀yin kàn join ọ̀kadà pé kán dé express ni. Lára àwọn tẹ́lẹ̀ máa ń jọ ń já ticket yẹn, èwo ló mọ̀ pé wà ládùúgbò nínú wọn?
Tó mọ̀ pé mo wà níbí, àwọn bíi mẹ́ta.
Kí ni ìgbésẹ̀ tán ti wá gbé?
Wọ́n ti pe national chairman wa, wọ́n ṣáà ti bá sọ̀rọ̀, but mi ò tí mọ̀ nǹkan tó ń ṣe sí báyìí.
Kódà ìyàwó yín dẹ̀ ti mọ̀ pé wà ń bí. Ọlọ́run á gba gbogbo. Sorry sir, ṣé ẹ tí yọ?
Ahmed Badmus.
Kí lẹ pé?
Ahmed Badmus.
Kí ló gbé yín débi?
Ọdún gbé mi pé èmi àti ẹ̀gbọ́n mi kan àjọ ní issue. Èmi àti ẹ̀gbọ́n mi kan àjọ ní issue ládùúgbò. Ní ayé wa wà club, àjọ ní issue, àjọ ní.
Irú issue wo ni?
Wọ́n máa ń pè ní ẹni General Daku.
General?
Daku.
Okay.
Ìyá wa ti àjọ níjà ní club. Àjọ máa ń wà náà ní ẹyẹ àbí ayé lèmi àlọ́ àlọ́. Àjọ máa ń jó, àjọ máa ń wà, àjọ máa ń wà nǹkan, àjọ máa ń sùn, àjọ máa ń jí, àjọ máa ń ṣe gbogbo nǹkan. Ìjà ṣẹlẹ̀ Àjọ máa ń sùn, àjọ máa ń jí, àjọ máa ń wà club.
Àjọ máa ń jalè àbí gbogbo? Sorry, oya.
Nǹkan kan wá ṣẹlẹ̀ láàrin wa ṣá bí ìjà ṣá, àṣà ṣe wọ́n léṣe. Ẹ̀kọ́ àwọn ṣá.
Mo fẹ́ béèrè, kí ló fa ìjà tó ṣẹlẹ̀ láàrin yẹn? Kí nǹkan kan ṣáà máa ṣokùnfà ẹ̀, kí ló ṣokùnfà?
Ọdún fa ni pé láwọn ọmọ girl kan, girl kan ni wọ́n gbá, wọ́n dà wọ́n ná ọmọ girl kan ní club yẹn. Ẹ̀gbọ́n, àbúrò yẹn wá jẹ́ ayé. Àbúrò yẹn wá jẹ́ ayé. Ni ìyẹn wá lọ gbèjà ẹ̀gbọ́n ẹ̀. Èmi kẹ́ wà ní club yẹn, dé bá mi ní club yẹn ni. Àti bí wọ́n jọ ń jà pé ìjà jọ ṣẹlẹ̀ láàrin wọn, wọ́n bá wọn jà. Èmi náà wá, mi ì jẹ́ pé mo dá sí bá wọn jà, mo kàn súnmọ́ pé mo là àwọn méjèèjì, wọ́n jọ fọ́gò. Mo wá ṣáà dá sí jà, mo ṣáà làjà wọn. Bàtí mo làjà wọn tó jẹ́ pé ọ̀bọ yẹn ṣáà gun ẹ̀gbọ́n yẹn.
Àtó gún ẹ̀gbọ́n yẹn ṣá, wọ́n ṣá settle matter yẹn tẹ́pẹ́ ẹ̀gbọ́n yẹn bá bẹ̀ wọ́n ṣe gbogbo ẹ̀. Tẹ́pẹ́ ó ní fóònù iPhone 13 Pro Max ó sọnù. Àtó ní iPhone 13 Pro Max sọnù ṣá, àṣà bẹ̀ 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 tẹ́pẹ́ àtó dáwó fúnra mi àti eléyìí. Àdábí 25,000 àtó àtúnṣe àtó máa ń pè wá sí club, àtúnṣe fàájì fún àṣà bẹ̀ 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 ṣá. Ṣá ni matter yẹn ti tán nínú.
Ẹ má bínú, iṣẹ́ wo lẹ ń ṣe gangan?
Yahoo mo ń ṣe.
Ok.
Ó ṣáà ní matter.
Á ti tó bí ọjọ́ mélòó, oṣù mélòó tẹ́ ti wá ń diṣẹ́ ẹ̀?
Mo ti pẹ́ last year náà, mo bẹ̀rẹ̀ last year náà.
Last year, ó yá, tẹ̀síwájú.
Àti matter yẹn ṣá ṣẹlẹ̀ ṣá ni ẹ̀gbọ́n yẹn, ó ṣá send picture mi sí àwọn ọlọ́pàá. Lọ́ fi gé mi lórí machine pẹ̀lú ilé lọ́ fi
Ìbéèrè kan wà. Kó tó di pé ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe yahoo, iṣẹ́ wo gangan lẹ kọ́, iṣẹ́ wo lẹ ń ṣe?
Aluminium, glass cutter.
Aluminium.
Glass cutter, àwọn tó ṣe aluminium.
Ṣé ti ní ṣọ́ọ̀bù abẹ́ kan ṣì kọ́ ẹ̀kan?
Mo ṣe freedom ni.
Ẹ ṣe freedom náà, tí ìdá dúró máa ṣiṣẹ́ tí yín. Kí ló gbé yín délé Eléwéran?
Bó ṣe lẹ́ pé ní ilé àpò ọ̀la, mo ń lọ sí ṣọ́ọ̀bù, mo wà lórí báìkì. Èmi mo dá báìkì dúró, ẹni tó gbé mi, èmi mo dá dúró.
Ṣé ọlọ́kadà làwọn?
Ọlọ́kadà làwọn, èmi mo dá wọn dúró pé ọ̀ṣìmọ̀rẹ̀. Mo wá lóun wá ní kí n gbóhùn dé wá ní kó fẹ́ lọ gbà kọ́ lọ́wọ́ èèyàn. Ìgbà tí mi lè sọ pé ìmọ̀ mo wá gbé sí orí báyìí. Wọ́n lọ́pàá kọ́ ṣe òun náà bùsọ̀, wọ́n kọ́ dẹ̀ yín bó sókè. Mo dúró, gbogbo àjọ dúró, ọlọ́kadà kan dúró pé ìgbà tí àwọn tó ṣẹlẹ̀, ìgbà tó dẹ̀ máa mẹ́ta náà kọ́ àbọ̀ mi. Ìgbà tá dé bí wọ́n ní cultist ni, mo ní bẹ́ẹ̀ ni. Mo ní but 20 tí mo ṣe, mi bá wọn ń ṣe nǹkan kan. Iṣẹ́ mi ni máa, ibi iṣẹ́ mi máa ń lọ pé mi.
Iṣẹ́ wo gangan lẹ ń ṣe?
Brake master.
Brake master.
Mo ní mi ní Ọ̀ṣìmọ̀rẹ̀ church mi.
Workshop yín wà? Ní ìlú o?
Ìjẹ̀bú Òde.
Ok.
Mo ṣáà sọ fún wọn pé iṣẹ́ báyìí báyìí mo ṣe. Iṣẹ́ gbọ́dọ̀ àwọn ọjọ́ tó ń mú mi gan, iṣẹ́ ni mò ń lọ pé tí bá ní òfin, ẹ ṣe dúró yìnbọn ẹ̀ máa sá. Mo dúró tẹ fi mú mi ni. Mi ì bá sá, mi ì bá ṣagídí. Àbẹ̀rẹ̀ àdẹ̀dẹ̀ mi wọ́n dẹ̀ ní ìbọn, mi ì níbọn òfin kan. Wọn ò fọ́n fún kan ká pé anybody, wọn ò jẹ́ ká ṣe kankan. Àti ẹ̀ṣẹ̀ láti wà níbí.
Láti tó bí ọ̀sẹ̀ mélòó sí?
Á tó bí ọ̀sẹ̀ 2.
Tẹ́ ti wà níbí. So family kankan mọ̀ pé wà níbí báyìí?
Anybody mọ̀ pé wà níbí o.
Ó yẹ fún mi ládírẹ́sì yẹn, sọ àdírẹ́sì yín sórí kámẹ́rà.
Ah, phone number mi, ẹ̀wọ̀n, wọ́n yìí lẹ́nu pé
Phone number, address, ká sọ pé àwọn tó ń wo kíní ìfẹ́ mọ̀ pa. Kò jẹ́ ká help ẹni yẹn láti lọ sádùúgbò ẹ̀, ká lè sọ fáwọn ẹbí ẹ̀ pé
Ìjẹ̀bú, Ìmòwú ni mò ń gbé níjẹ̀bú Òde.
Number 132 Adéfisàn, níjẹ̀bú Òde.
Ìmòwú lèmi ń gbé. Ìmòwú mo jẹ́ kó débẹ̀ ni.
Kí lórúkọ tọ́mọ̀ yìí sí ládùúgbò yẹn?
Bígì.
Bígì, ẹ̀yin kọ́? Ahmed.
Ẹ wọ́n jẹ́ ká pé family wa, wọ́n jẹ́ ká pé family wa kan, mi ò anybody pé mo wà níbí.
Dàkú. Dàkú, òkè Dàkú tó fi Jàkú.
Jàkú, Jàkú.
General Dàkú ní kán bá yín bẹ̀. Ok.
Your sister no come here again.
Ó yá, ṣé Ọ̀kadà tó gbé yín náà ló gbé, kò ní kankan náà.
If you finish, I go come.
Kò ní báìkì náà yín wá wà báyìí?
Ó wà ní Ìjẹ̀bú Lọ́balẹ́ndé.
Lọ́balẹ́ndé, òkè láti Lọ́balẹ́ndé lọ ti transfer yín padà síbí.
Ẹ wọ́n jẹ́ ká dúró rárá, wọn tẹ̀ jẹ́ ká dúró, wọn gbọ́
Síbí. Ó lè tó bí ọ̀sẹ̀ 2 àbí?
Èní ló pọ̀sẹ̀ 2.
Kí lè ní Tuesday ló pọ̀sẹ̀ 2.
Ilé àkọlà náà ti mú wa. Kọ̀ bí 8 láàárọ̀.
Ó yá, ẹ bá mi fún, ẹ fún mi ní àdírẹ́sì àdúgbò yẹn lẹ́ẹ̀kan sí.
Ìmòrú. Ìmòrú ni mò ń gbé. Ìmòrú, Ìmòrú.
132 Adéfisàn. Ẹ fún àǹfààní ẹ̀ tẹ́ bá lóore ọ̀fẹ́ láti máa wo fọ́nrán yìí, ẹ lè ṣe àánú fún wa nípa kíkàn sí àwọn ẹbí tí wọ́n wà lójú àwòrán yìí, torí wọ́n ní wọn ò fún àwọn láǹfààní láti jẹ́ kẹ́bí wọn kọ̀ọ̀kan mọ̀ pé àwọn wà ní àgọ́ ọlọ́pàá ní Eléwéran nílùú Abẹ́òkúta. Àgọ́ ọlọ́pàá tèmi tí ànírà ní fẹsẹ̀ sí wa.
Issue was, it was a wristwatch they saw with me, with someone. I sold the wristwatch to someone.
Okay.
But I got the wristwatch from another person too.
Okay.
It was a soldier that owns the wristwatch. So that soldier misplaced the wristwatch in the process where he went to take his bath.
Okay.
So that boy, the boy that found the wristwatch, now bring the wristwatch to me and sold it for me.
Sorry, what do you do as a living? What do you do for a living?
I'm a stylist.
Stylist. What kind of stylist?
I'm a barber.
Okay.
Yes.
What's your tribe?
I'm Hausa by tribe.
Hausa, okay. Where do you have your store, your shop, brother?
It's in Shagamu.
Shagamu, okay, go on.
Yes, ma'am. So they now call me that, am I the one that sell the wristwatch to so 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 person? I said yes.
Hold on, please. When the boy brought the wristwatch to you, why didn't you ask him where did he see the wristwatch?
He said he found the wristwatch on the ground.
And definitely, it was on the ground he found it.
So how much did you give the boy when he gave the wristwatch to you?
It is 700 naira. And I sold the wristwatch at the price of 1,000 naira.
Okay, go on. Okay, go on.
So what happened was, when the soldier saw the wristwatch in somebody's hand, he now told that person that anytime that person that sold that wristwatch to him comes around, he should point him or he should call him so that you come and see the person that sold the wristwatch.
Okay.
So definitely, I was around their area that very day. That was on the 12th of June.
Okay.
12th of June, I was there. So the soldier, the boy now called me that one soldier is calling me outside. Definitely, I now went. I met the soldier. The soldier was now like, "Am I the one that sell this wristwatch to this so-so person?" I said yes, because I exactly know what law is all about. I cannot lie. I said yes, I was the one that sold the wristwatch to him. He said, "How much?" I said, I sold it in the price of 1,000 naira to him. He said, "Where did I got the wristwatch?" I said, "Look at the person that sold the wristwatch to me, Suleiman." They now said I should call the boy. They now sent for the boy. When the boy arrived, they now asked the boy that, "Are you the one that sold this wristwatch to this person?" He now said yes.
Okay.
When he said yes, he now said, "How much?" He said 700 naira. It was 700 naira that he sold it to me. Okay, fine. They now took the two of us to Coca-Cola at Shagamu. That's where soldiers used to stay. They now tied the two of us. They now beat the two of us. After finish beating us, they now release the other boy and hold me because of my tattoo they saw. And the tattoo is written, it is my name that is here, Selemoni, and my girlfriend's name. Nothing pertaining cultists. And they didn't cut me with anything. I was empty-handed. It's only 2,750 naira that was with me.
Who is now in your salon now?
Nobody there.
Where is your wife?
I used to work for somebody.
Okay, where is your wife?
Definitely, I don't have anybody. I lost my parents 8 years back. I'm from Gombe State. Even here where I am self, I don't even know how I'm doing because it is 3 days now that I've not eaten. God save me. 3 days now I've not eaten. Nobody that will come to me. Nobody will come and assist me. I don't have anybody. I don't have company now. It is those soldiers over there. After they released the boy, they now hold me there for 2 days. They now beat me there. After that, they now brought me here to Alamala Barrack. I now spent 4 days in their guard room too. After spending 4 days in their guard room, they now brought me to this place. Nobody is following my case.
But what of the person you're working for?
He didn't even know that they arrested me.
Do you know the address offhand? If you know the address offhand, speak it to the camera.
If they can take me to there, I will locate.
Can you describe? Can one describe? Can you describe the place so that one can go and look for the?
Definitely, ma. That place is somehow, I don't know how to.
You don't know the name of the street?
I don't know because I'm a new person over there in Shagamu.
So what do you want the government to do for you?
The government should assist me. I don't have parents. If they will release me today, I'm going back to my state. If definitely the government will assist me, I'm going back to my state because I have nobody, no parent, no relative, no one to
Oh, sorry, there's this question that comes across my mind now.
Yes, ma'am.
All these northerner in Ogun State, they have association they belongs to, like Arewa and the likes. Do you have any in Ishagam that you attend?
Yes. Firstly, when I came to Shagamu, I normally do all this laborer work with my fellow laborers there in Shagamu at Sabo, on that bridge.
Okay.
On that bridge, that's.
So can you please mention two, three names over there in case for people who are watching this can just locate someone for you?
Mommy, I want to assure the government that if they can take me around there, I will lead them to.
Okay, if they can let you move out of this place to the place, tell them people you know.
Yes. Yes, I will point them people I know that will assist me, even though if it is bail or anything. I don't have any hand in doing anything. I was not caught with anything.
What is your name once again? Okay.
My name is Samuel Bature.
I want to ask a question.
Yes, sir.
Do you live in that same area where you do studies?
Yes, it is there. We gather and sleep together with all those Hausa boys. When it is night, after we finish our house, we will now sleep together in one very, it is a hall like this, or outside, on top bench or anything. That's where we normally sleep.
Okay.
Kí lẹ pé?
Ọdẹ́ṣínà pẹ̀lú mi.
Ọmọ ọdún mélòó ni yín?
Ọmọ 20 years old ni.
20?
Two, two, two.
Iṣẹ́ wo lẹ ń ṣe?
Máa ń ṣe hair stylist, barber ni mí.
Barber. Ìlú wo lẹ ń gbé?
Mo ń gbé ní Ṣàgámù.
Ṣàgámù. Ṣé mọ Haúsá tó wà lẹ́yìn yìí?
Mi ì mọ̀.
Ẹ mọ̀ rí. Ok. Kí ló ṣẹlẹ̀? Kí ló gbé yín débí?
Nǹkan tó ṣẹlẹ̀ ní on the 17 of June, èmi àti mò ń bọ̀ láti ibi tí mo ti lọ gẹrun fún èèyàn. So bí mo ṣe wá ń bọ̀, àwọn èmi nìkan ni mò ń dábọ̀, mo gbé báàgì clipper mi sọ́wọ́. So bí mo ṣe ń lọ, àwọn ara àwọn customer mi méjì kan wá pè mí pé a dẹ̀ wà níbi after 6 to 7 níjọ́ yẹn. So àwọn ọ̀rẹ́ mi, àwọn customer mi méjì kan wá pè mí, wá ní à pé ṣé màá lè ráyè wá bá wọn gẹrun ní ìjọ́ kejì. Ọ̀rọ̀ yẹn la jọ ń sọ lọ. So bí man kan ṣe yọ nìyẹn. Bí man yẹn ṣe yọ, man yẹn wá pè mí. So bí man yẹn ṣe pè mí, mi ì dẹ̀ mọ̀ man yẹn rí, mi ì rí rí. So man náà, Mr. Man, kí ló ṣẹlẹ̀? Ó ṣáà ní pé kí n wá, pé kí n wá, máa pé kí n wá kẹ̀. Àwọn tó wá dúró lẹ́gbẹ̀ẹ́ mi yẹn ṣáà wá fún ẹni yẹn ní voice pé kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀. So next thing, mo wá fẹ́ súnmọ́ man yẹn, man yẹn wá fẹ́ hijack mi. So ó ṣáà di pé èmi àti ẹ̀ wá jọ ń jà. Èmi àti man yẹn pé à kí ló ṣẹlẹ̀, pé kí ló ẹ̀, àṣé ọlọ́pàá ni man yẹn. So ó ṣáà di pé ọjọ́ yẹn wọ́n ṣáà gbé mi dé station. Bàtà dé station ní Ẹwọ́lúwo police station. Bàtà dé bẹ̀, wọ́n béèrè nǹkan tó ṣẹlẹ̀. Mo sọ fún wọn pé man yìí ló pè mí, pé ó fẹ́ drag mi pé mi ì mọ̀ rí. So wọ́n ṣáà bá wa settle case yẹn ọjọ́ yẹn, wọ́n fi mí lẹ̀ níjọ́ kejì. Ìgbà tó di Sunday on the 25 June, mo wà nínú àdúgbò mi, mo kàn dúró ni, torí pé mo ní, ìgbà yẹn mo ní dread, torí pé dread wà lórí mi. So wọ́n mú mi, wọ́n ní pé èmi mo lọ bá Adémọ́pọ̀ jà. And man yẹn dẹ̀ rèé is a dismissed police. Ṣé ẹ ń gbọ́?
Àgbọ́yé.
Man yẹn dismissed police ni, torí pé ó máa ń mú gogoro kiri, mo tiẹ̀ mọ̀ rí, ó máa ń mú gogoro kiri ní bus stop Ṣàgámù. So àwọn next thing, àwọn anti-cultist wá mú mi, wọ́n ní pé mo bá Adémọ́pọ̀ jà. Nǹkan tó gbé mi dé ibí báyìí nìyẹn. Àti ìgbà yẹn dẹ̀ rèé, mo dẹ̀ ń sọ fún wọn pé.
Ẹgbẹ́ wo ni wọ́n ṣe?
Ẹgbẹ́ Ayé mo ṣe.
Ayé?
Bẹ́ẹ̀ ni mà.
Láti ọdún wo ló ti ń ṣe?
Àti 2018 mo ti ṣe mà.
Kí ni rank ẹ báyìí báyìí?
Mi ì ní rank kankan. Mo ṣẹ̀ṣẹ̀ dé láti.
Operation mélòó ló ti tẹ̀lé wọn lọ ṣe? Èwo ló ṣojú ẹ̀ kankan gbogbo operation yẹn?
Mi ì ṣe operation kankan, mo ṣẹ̀ṣẹ̀ dé sí Ṣàgámù ni. Ghana ni mo wà tẹ́lẹ̀. Mo ṣẹ̀ṣẹ̀ dé ni. So mo dé, mi ì lè máa gbé pẹ̀lú àwọn ọmọ mi. Ọ̀rẹ́ mi kan ló wá pè mí. Based on pé mo mọ stylist ń ṣe. Mo máa ń lock dread, mo máa ń bá wọn lock dread, mo dẹ̀ máa ń gẹrun. Mo good gan. So ọ̀rẹ́ mi yẹn ló wá pè mí pé kí n máa bọ̀ Ṣàgámù, pé kí n máa bá àwọn ọmọ yahoo yẹn, pé kí n máa bá wọn máa ṣiṣẹ́ díẹ̀díẹ̀. Iṣẹ́ tí mo ń ṣe nìyẹn, nǹkan tó dẹ̀ lead nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn mà.
Kí ló wá fẹ́ kí ìjọba ṣe báyìí?
Fẹ́ kí ìjọba ràn mí lọ́wọ́ nítorí pé mummy mi ti kú. So daddy mi nìkan ló wà, daddy mi dẹ̀ rèé, wọn ò níṣẹ́ lọ́wọ́. Ojoojúmọ́ gan ló fi ń ké, 'cause kò sí nǹkan tó fẹ́ ṣe, bí ọ̀rọ̀ bail ni.
Kí ló tí ìwọ náà join cultist? Ṣé o mọ̀ pé ọ̀rọ̀ cultist náà fi mú ẹ débi báyìí?
Ọ̀rọ̀ cultist tí mo join nìyẹn, ìgbà yẹn, ìgbà tí mo wà ní school ni.
School wo? Kí lórúkọ school náà?
Ní Maryland Immaculate Comprehensive High School. So all of a sudden, wọ́n sọ fún wa pé a fẹ́ lọ birthday ni. So wọ́n sọ, àwọn ọ̀rẹ́ mi yẹn, wọ́n sọ fún mi pé a fẹ́ lọ sí birthday ni, òun ni mo fi tẹ̀lé wọn ọjọ́ yẹn, lálẹ́ ọjọ́ yẹn. So mi mọ̀ pé wọ́n fẹ́ lọ initiate mi, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn mà.
Ìgbà tí ìwọ náà dẹ̀ rí pé o like ẹ̀, kí ló tí ìwọ náà ṣe bọ́ síta kó mọ̀, kó ṣe affidavit pé o ò ṣe ẹgbẹ́ yìí mọ́ o?
Mi wà lẹ́lẹ́dẹ̀ bẹ́ẹ̀ ni. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn mà.
Ọlọ́run jẹ́ agbára.
Orúkọ mi Sunday Gbadebo. Ọmọ Ìlíṣàn.
Ẹ tó bí ọmọ ọdún mélòó báyìí?
Ọmọ 39 years old.
Iṣẹ́ wo lẹ ń ṣe?
Iṣẹ́ security ni mo ń ṣe.
Ní agbègbè bo?
Ní agbègbè Ṣàgámù.
Ṣàgámù.
Bẹ́ẹ̀ni.
Kí ló gbé yín débí?
Èmi àti babaláwo tó gbalé ní ilé mi, nílé ọ̀dọ̀ wa, òun la jọ jà.
Babaláwo tó gbalé nílé ọ̀dọ̀ yín?
Bẹ́ẹ̀ni.
Ní Ìlíṣàn àbí ní Ṣàgámù?
Ní Ṣàgámù.
Ní Ṣàgámù.
Bẹ́ẹ̀ni.
Kí ló fàjà yín? Báwo ló ṣe ṣẹlẹ̀? Babaláwo náà ńkọ́, ibo ló wà?
Ó wà ní Ṣàgámù.
Ó yá, kí ló ṣẹlẹ̀ láàárín yín?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ̀yìnkùlé ilé wa, mo gbin ẹ̀yìnkùlé ilé wa, oko kún bẹ̀, mo wá ro gbogbo oko yẹn. Ó ti ìgbà tí mo ro gbogbo oko yẹn, mo ṣáà sun, mo wá kó gbogbo oko yẹn jọ, mo wá sun gbogbo ẹ̀. Mo wá rò pé kí ni mo lè ṣe síbẹ̀, mo wá lọ ra àgbàdo lọ́jà, mo wá gbin àgbàdo sí gbogbo oko yẹn. Mo ṣáà gbin àgbàdo, ó wá di ijọ́ kan, wọ́n á ní àwọn fẹ́ ṣe ọdún babaláwo kankan bẹ́ẹ̀ yẹn. Wọ́n rò pé gbogbo àgbàdo yẹn pé wọ́n náà máa ro gbogbo ẹ̀. Mo wá ní kò sí wàhálà. Mo ṣáà pe landlord mi, landlord mi ní pé kí n fún wọn lẹ̀ pé tó bá fẹ́ ro àgbàdo pé kí n fún wọn lẹ̀ pé kò ṣáà ń ṣe ẹ̀mí mi. Mo ṣáà yẹ fún wọn lẹ̀ ni. Wọ́n ṣáà ro àgbàdo yẹn tán.
Tó dẹ̀ ra àgbàdo yẹn tó ṣe ọdún tó máa ṣe, mo dẹ̀ wá padà wálé ní ẹ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pé àwọn ṣe ọdún babaláwo ń bí, pé èmi ò dúró nǹkan kan bẹ́ẹ̀. Mo bà kí ni mo fẹ́ dúró fún ọdún babaláwo yín nǹkan kan bẹ́ẹ̀. Mo ṣáà fẹ́ máa bá mi drag ẹ̀, ṣáà wò mo wọlé, gbogbo oúnjẹ tí máa jẹ níbi iṣẹ́ mo gbé sínú bag, mo bá tèmi lọ síbi iṣẹ́ night. The next thing, ó ṣáà tún di ijọ́ kan, ọ̀gá ẹ̀ tó jẹ́ babaláwo ó ṣáà bẹ̀rẹ̀ sí ní pọ̀fọ̀ nínú ilé, ṣe gbogbo ẹ̀ pé òun máa pa mí jẹ, òun máa ṣe mí, òun máa ṣe ìyàn, òun máa ṣe ìyàn gbádà. Mo kù wẹ́, mi ò tiẹ̀ dá lóhùn, mi ajá ló gbóná ẹran ni, mi ì fún lésì. Mo ṣáà múra mi jọ yẹn, mo tún jáde kúrò nílé. The next thing, ọmọ mo wá lọ charge phone ní ibi tí wọ́n ti ń play Naija Bet. Bí ọmọọṣẹ́ náà yẹn náà wá charge phone, ìyẹn wá ní à pé àwọn kan sọ pé àwọn kan babaláwo, àwọn kan vigilante, pé àwọn níbọn ńlé, àwọn ní kinní kan ńlé, gbádà kan ràn. Mo ṣáà wò pé à kí ló ń ṣe ẹni yìí, mi dá yẹn náà lóhùn. Next thing, mo ṣáà wọlé, mo jẹ oúnjẹ tí màá jẹ. Bí mo ṣe jáde pé kí n lọ wo fóònù mi tí mo ti ń charge ẹ̀ ní ibi Naija Bet. Ọmọọṣẹ́ ṣe fọwọ́ tì mí láyà nìyẹn pé ìwọ gangan ni mò ń bá wí, kíní kan kíní kan. Kí ló ń ṣe ẹ́, kí ló ń dà ẹ́ láàmú? Mo ṣáà pé máa bá mi jà, ọ̀rọ̀ ṣáà kó sí wa láàárín. Ibẹ̀ ni mo ṣe wò pé kí ló ń ṣe, bí èmi ṣe lọ gbé ìbọn tí mò ń lò nìyẹn, mo lọ gbé jáde.
Ó yá yá, mò ń gbọ́, ẹ gbé jáde, kí ló wá padà ṣẹlẹ̀?
Ẹ̀gbọ́n mo gbé jáde, mo kàn dẹ̀ fi ata sí, ìgbà tí mo dẹ̀ máa fata sí, bó ṣe sá fún mi nìyẹn. Ẹni mo dẹ̀, àwọn èèyàn ṣáà sọ fún mi pé kí n má, pé kí à pé nǹkan tí mo dẹ̀ fẹ́ ṣe ládùúgbò yẹn pé ó ti pọ̀jù, pé kí n má ṣe irú nǹkan.
Ṣé ìbọn náà rèé lọ́ọ̀kan?
Bẹ́ẹ̀ ni sà.
Ok, ìbọn tẹ̀ kí lélẹ̀. So gbàtẹ́ kí how many round lẹ fi fún? Mélòó ló jẹ?
Mi ò tiẹ̀ yìnbọn fún un, ìgbà tó ti sá fún mi, mi ò yìnbọn kankan fún un. Mo dẹ̀ gbé padà wọnú ilé.
Ok, kí ló wá mú yín débi báyìí?
Wọ́n lọ report mi ní ọ̀dọ̀ wọn tó jẹ́ ọ̀gá wọn OPC. Lọ́wọ́ ìgbà tí mo dẹ̀ wá dé láti ibi iṣẹ́ night, mo dé láti ibi iṣẹ́ night, mo sùn sí orí bed. Lọ́wọ́ ọ̀gá ẹ̀ tó jẹ́ OPC wá gbé mi nílé pé báyìí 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 báyìí. Àwa ti bẹ̀rẹ̀ ìgbà tí mo dẹ̀ dé ọ́fíìsì àwọn OPC wọn, bọ́n ọlọ́pàá ṣe wá.
Ọmọ ọdún mélòó ni? 35. Iṣẹ́ wo lẹ kọ́, iṣẹ́ wo lẹ ń ṣe lọ́wọ́?
No, fine applied that for but event planning mo ṣe.
Event planner. Ok. Kí ló ṣẹlẹ̀, kí ló gbé délé wérọ̀?
No, ó ṣẹlẹ̀ on the 30, wọ́n ṣe event kan Ṣàgámù, silent party. So èmi wá lọ, DJ tó wà ń bẹ̀ ó invite mi bẹ̀ kí n wá. So based on the fact pé armless ni mo wọ̀, mo dẹ̀ ní tattoo tó pọ̀ lára. So wọ́n dẹ̀ mú mi pé mo rí àwọn ọlọ́pàá ń bẹ̀ nígbà tí mi ò ní nǹkan kan against anybody. So mo wọlé, mo sanwó wọlé náà as usual. So wọ́n gba 4,000. Ìgbà tí mo dẹ̀ máa bọ́ síta padà tí mo fẹ́ ra oúnjẹ, ibi tí mo ti ń ra oúnjẹ, ibi tí mo ra oúnjẹ làwọn ọlọ́pàá tí àwọn tí cultism ti bomi lọ.
Mo fẹ́ béèrè, kí ló ṣẹlẹ̀ sí ọwọ́ tẹ gbé kàn?
An accident before ọtọ́ mọ́ mi.
Before kan tó mú yín. Ok, ìyẹn ti wà ń bẹ̀. So ṣé pẹ̀lú eléyìí náà lẹ wá armless sí njọ́ yẹn? Ok.
Because mi ò lè wọ aṣọ tó gùn.
Oru armless, oru accident wo?
No, accident, mo fẹ́ sọ́dà kọ́tà ní sọ ọmọ ìjábọ̀ kọ́tà ní apá yẹn wà kan.
Sí kọ́tà yẹn Ok, now kí ni wọ́n mú yín fún ṣe? Is it because of tattoo or what?
Ẹ torí tattoo fún àwọn mo ṣe cult, but mo ti lọ denounce. Ìgbà tí time ìgbà tí mo wà ní táyé láàárín. So ìgbà tó dẹ̀ ṣẹlẹ̀, mo wá sílé, mo ṣàlàyé fáwọn òbí mi, àwa wá sí Ṣàgámù, wọ́n pe inspector yẹn ní Inspector Wahab. So a jọ lọ sí school, wọ́n lọ make enquiries. Tó yẹ pé wọ́n tún jọ lé wa ní school gan ìgbà tí mo fẹ́ pack ẹrù mi. So bàtà èdè Ṣàgámù, wọ́n ní the best thing kì í ṣe ni pé because ó ti pẹ́, that was around 2010. So wọ́n ṣáà ní kí n pack ẹrù mi, kí n má dẹ̀ lọ sí school mọ̀. Ìgbà yẹn mo wá ṣe lọ learn event planning and management.
Okay. So have you now denounced?
Denounce for a very long time, but mi mọ̀ pé wọ́n tún ní any affidavit tán gbà ẹ̀ sí, mo ṣẹ̀ ń gbọ́, mo ṣẹ̀ ń gbọ́.
Okay, now another thing is this. Were you arrested because of your tattoo or because of some other thing?
I think my tattoo lead to The arrest.
the arrest. So ṣé àwọn family mọ̀ pé wà ń bí?
Ṣùgbọ́n wọn mọ̀.
Okay, kí ni ìgbésẹ̀ tí wọ́n ti ń gbé?
Èmi náà lọ ṣe wà 'cause mi ò ráyè pé wọ́n láti ìgbà tó ti mú mi. It's going to a week and some days.
Kí lẹ wá fẹ́ kí ìjọba ṣe báyìí?
Mi ò ṣẹ́gbẹ́rún láti ilẹ̀, mo dẹ̀ ti rò pé tá ti sọ fọ́lọ́pàá tí mo ti sá kúrò láàárín wọn. Ó ti tán ni ẹ̀mí mọ̀ pé tattoo mi náà bóyá symbol, ibi náà lọ tún sọ pé symbol, ibi ni mo ti ń gbọ́ tán ní tattoo is symbol of cultism, mi ò dẹ̀ mọ̀.
Ok, kí lẹ fẹ́ kí ìjọba ṣe lọ́rọ̀ kan?
Wọ́n ṣàánú mi, mi ò ṣe ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn, mi ò ṣe ọmọ níṣẹ́ tí mò ń ṣe. Mi ò ṣe ọmọ ẹlẹ́gbẹ́.
Ní báyìí, ẹ farabalẹ̀ subscribe, ẹ subscribe, Ẹ tẹ notification bell option all, ẹ share ẹ̀ fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ̀ tẹ́ ń gbádùn ní Bembeyeke TV. Ẹ máa wò ó nígbà gbogbo.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.